Kilarigbo Live TV.
Fún ìwọ̀nba ìgbà tá a ti bẹ̀rẹ̀, lákọ̀ọ́kọ́ wọ́n ní delay díẹ̀, wọn ò tètè dé nítorí pé wọ́n sọ pé àwọn mọ́tò tó ń fi ń kó ẹrù ìdìbò, wọn ò tètè rí. Ṣùgbọ́n ìgbà tó ń bẹ̀rẹ̀ sí ń dé, tó ń set up, gbogbo ẹ̀ wà, ó ń lọ dáadáa. Aago 9:30 ni mo ti débí.
Pẹ̀lú gbogbo nǹkan tí ẹ̀ ń rí báyìí tí gbogbo ń lọ sí, ṣe lérò pé ó máa rí bẹ́ẹ̀ títí tá a máa fi ṣetán?
Ó máa rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run, kò sí wàhálà, kò sí ìdààmú kankan ní Ìkẹjà l'Ékòó, kò sí wàhálà. Ìbò ń lọ dáadáa. Ètò ààbò ó lọ, kò sí nígbà tí ò sí jà, tí ò sí jàǹdùkú, kò sí wàhálà kankan. Gbogbo àwọn èèyàn jáde nírọ̀wọ́ nírọ̀sẹ̀, wọ́n dìbò wọn nírọ̀wọ́ nírọ̀sẹ̀.
Kí ni èròǹgbà yín ní ìgbà tá a bá ṣe?
Èròǹgbà wa ni pé a máa jáwé olúborí ní gbogbo Nàìjíríà àti l'Ékòó àti ní Nàìjíríà àti lágbára Jésù.
Orúkọ mi ni ọmọọbabìnrin Lọlá Jackson Goye.
Ẹ káàbọ̀ mà. Ó ti tó aago mélòó tí ẹ ti wà níbí báyìí mà?
Ah, mo ti débí láti aago 6:30 ìdájí.
Ah, àjímúná lẹ fi ṣe.
Bẹ́ẹ̀ ni.
Kí ni nǹkan tí ẹ rí pẹ̀lú gbogbo agbègbè báyìí lọ́wọ́lọ́wọ́?
Agbègbè yìí kò sí wàhálà, àwọn èèyàn ń dìbò pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Tó bá ti lọ sí ibi BVAS machine tí wọ́n ní kó máa fi wo orúkọ yẹn, tó bá ti wo orúkọ, wọ́n máa tẹ ọwọ́ wọn sórí ẹ̀, wọ́n á fi gba ojú wọn. Tó bá ti gbójú wọn, wọ́n á lọ fún wọn ní pépà tó máa fi dìbò. Wọ́n dẹ̀ ń dìbò nírọ̀wọ́rọ̀sẹ̀, kò síjà, kò sí wàhálà, inú àwọn èèyàn dùn.
Ṣé ẹ lérò pé a máa lọ báyìí títí títí tí a máa fi ṣetán?
À lágbára Ọlọ́run, torí inú àwọn èèyàn dùn, ọkàn wọn dẹ̀ balẹ̀ pé kò síjà, kò sí nǹkan kan nílùú Òjòdú.
Kí ni nǹkan tí ẹ rí nípa ètò ààbò, security, báwo lẹ ṣe?
Àwọn ọlọ́pàá wà, wọ́n wà nítòsí ńbí, àwọn ọlọ́pàá ojú ọkọ̀ náà wọ́n wà ńbí, kò sí wàhálà, oníkàlùkù ń dìbò ẹ̀.
I've been here before 6:30 to 7. But it was now down, they just brought out the boot. I was here. Now that I find my name here, but I couldn't see it. Before they now directed me up Olaleke there. I've seen my name and I went there. I've done my own now. Yes, I trust. We are here.
It's very commendable.
We have our man here.
You still have the zeal to want to vote and do the right thing.
Well,
What inspired you to, I mean, some other people say, "Ah, I mean, I don't think I can do this and all that."
I understand. I myself particularly, I thank God even that I'm around here today speaking. We are all one in this place and we do things right here since we have been in this area. Things are going very well for us, and ever since then we are all celebrating. No matter how things is happening in Nigeria, so no man that is above temptation. So anything can come up anytime. And what matters is what and the way you build up yourself and still have hope that things might later be in another good shape in any time, any day. So that's what I believe the time is.
Thank you very much.
Orúkọ mi ni Comrade Razak Ọládọ̀sù tí gbogbo èèyàn mọ̀ sí Buska. Kan bí aago 6 láti jí débi. Ṣé tí wọ́n bá ń ṣe nírọ̀wọ́ ìrọ̀sẹ̀ bá ṣe ń ṣe yìí, àwọn èèyàn ò ní nídìí àti fi ẹ̀hónú hàn. Àgbà afẹ̀hónú hàn lèmi láti Campaign for Democracy, OPC, gbogbo ẹ̀ làwa ṣe. So fífẹ̀hónú hàn kò ṣe wọ̀ bẹ́ẹ̀ bó ṣe ń lọ ìwádìí pé kò sẹ́ni tó fi ẹ̀, ṣùgbọ́n tó bá di ọwọ́ kan àbòsí nú tó bá fẹ̀hónú hàn, ìyẹn ni mo ṣe sọ pé mi èyí ṣe Elédùà.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn lẹ́nu àwọn èèyàn. Ṣé gbogbo wa náà ti rí báyìí pé lọ́tẹ̀ yìí àwọn èèyàn ní láti jáde? Wọ́n ṣetán láti jáde, wọ́n dẹ̀ wà níta báyìí. Èrò pọ̀ ń ta o láti ìgbà tá a ti ń bẹ̀rẹ̀ láti àárọ̀ láti rí pé àwọn èèyàn wà níta, wọ́n dẹ̀ ṣetán láti dìbò pé lọ́tẹ̀ yìí kò sí nǹkan kan rárá tó máa dá àwọn dúró ní ètò ìdìbò títí ọdún yìí. Pàápàá jùlọ àwọn tó tiẹ̀ jẹ́ pé bóyá wọ́n ní àìlera díẹ̀díẹ̀ lára, a rí pé àwọn náà jáde. Ìyẹn túmọ̀ sí pé gbogbo àwọn èèyàn ṣetán láti dìbò.
Sorry, please ensure that your ballot paper is stamped. Please, because I could actually jump it mistakenly. Please ensure, please look at it, that your ballot paper is stamped. Please, thank you. Ensure that your ballot paper is stamped. Please check it. Please. If it's not signed, if it's not stamped, please let me know.
Always check your ballot paper before you go to the PVC to cast your vote.
750, 750. On the BVAS, is it empty or let's see BVAS whether it's empty.
Ọmọ́wùmí. Ọmọ́wùmí lórúkọ mi. Ẹ ṣé.
Ẹ̀yin náà ti ṣetán láti dìbò. Ṣé ẹ ti rí orúkọ yín?
Mo ti rí orúkọ mi.
Ó ti tó ìgbà wo tẹ́ ti wà níbí báyìí?
About an hour ṣá.
Báwo lẹ ṣe rí agbègbè sí?
Mo ṣáà rí pé ó wà peaceful. So, oh, at least there's peace anyway, and people are coordinated. So àwọn ọ̀rẹ́ dẹ̀ ṣetán láti dìbò.
My name is Chinyelu.
Okay. Please, how long have you been here?
I've been here for like 20 minutes.
20 minutes.
Yes.
Woto woto.
Have you surveyed the environment?
Woto woto.
Yeah, it's a peaceful election so far. Everything is in order. The accreditation is ongoing, after which the voting proper would commence. Everyone on this queue have checked their names on the pasted list and they confirmed that their names are there. So, so far, it's peaceful. No, no issue at all.
I do my name.
Right. A very patriotic citizen.
Obviously. Obviously.
How long have you been here?
An hour plus.
Okay. I'm sure you surveyed the environment.
Yes, I think it's a very impressive one. The turnout is massive, and I think we're doing everything accordingly. No fights. Everybody's just trying to make sure everything is working out perfectly. I think I'm impressed.
You've checked your name on the
Yes, obviously I have. Yes, sir.
Everything is set.
Yes. I think I'm waiting for accreditation so I can cast my vote.
I'm Teresa Ejere.
How long have you been here this morning?
I came here as early as 7 a.m. because I needed to check if my name is on the list, and I came, I checked it, and we're waiting, and this is the time. Yeah.
So what do you think about the process? Has it been orderly, the environment? What do you think?
We thank God the environment is cool. We thank God for that. And then the process, though they came, the INEC officials, they came late, but thank God that we've started. And it's been very smooth here. We have all queued up, waiting for our own time.
That who cancel the election?
Into another party. By the side.
Yes, it has.
Mo ti wà níbí láti nǹkan bíi 9 a.m., aago 9 àárọ̀.
Ṣé ẹ ti rí orúkọ yín ní orí?
Actually, kò ń ṣe ibí báyìí ní polling unit mi, but àwọn tá a jọ register, we registered in a group. So mo wá feel pé ibí báyìí dẹ̀ ni wọ́n wà. So I was like, kọ́ má bàa máa dààmú kiri, pé kí n wá pè wọ́n pé mo ti rí orúkọ wa.
Agbègbè yín náà?
Agbègbè ibí báyìí náà ni Àìná.
Ẹ̀yin èèyàn mi, ìdìbò ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ibí báyìí. Àwọn èèyàn ti tò, gbogbo nǹkan dẹ̀ ń lọ lẹ́sẹẹsẹ. Àwọn èèyàn ti tò, wọ́n ti rí orúkọ wọn nínú list. Wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní dìbò lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo nǹkan ń lọ létòlétò, ó ń lọ lẹ́sẹẹsẹ, kò sí wàhálà kankan rárá rárá níbí báyìí. A dẹ̀ lérò pé gbogbo á máa rí báyìí lọ títí títí tá a máa fi parí ètò ìdìbò.
Sorry. Excuse me.
565.
Are they fake jobs?
I'm not.
Bẹ́ẹ̀ kan tẹ́mi kàn rí ni pé wọ́n pẹ́ dé. INEC ṣẹ̀ ń débí ní around aago 10 wọ́n ṣẹ̀ ń dé, and you know that the election ought to have started by, and they came at about 10. Àwọn kan tí ì dé bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. I think 039 kò tí ì dé, wọn ò tí ì dé 039, that's on Bakare Street, wọn ò tí ì dé. So gbogbo about two or three places wọn ò tí ì dé náà ní stretch of this road. But we thank God that majority of the polling units ló ti dé as at now, and the time is quarter to 11. Majority ti dé, majority. So, but we pray and hope that it shall come out peaceful at the end of the day. Everything will go on peacefully. Lágbára Ọlọ́run.
My name is Fumi Olotu.
Okay. Please, what is the situation going on here?
Yeah, well, the INEC officials are here, and as you can see, voting is about to commence. Accreditation and thereafter voting is about to commence. So they are just educating the voters on the procedures.
Okay, but we are hearing some
No, it's just some people in relation to their hands, as in what part of their, yeah, how to vote and all.
Bí tá a wà yìí náà, kò sí wàhálà kankan, ṣùgbọ́n pé àwọn kan sọ pé àwọn INEC officials, ó dàbí pé wọ́n pẹ́ dé díẹ̀, ṣùgbọ́n yàtọ̀ sí ìyẹn, kò sí wàhálà kankan. Awuyewuye tí ó ń ṣẹlẹ̀ ni pé wọ́n gbìyànjú láti ṣàlàyé fún àwọn èèyàn báyìí lẹ ṣe máa dìbò yín tí ò fi ní já sí pé wàhálà yín níbí báyìí ó já sí asán. Ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, òun ni wọ́n ń gbìyànjú láti ṣàlàyé fún àwọn èèyàn kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ ètò ìdìbò lóní pẹrẹu.
Ah, èmi ti wà níbí láti bíi 7 láàárọ̀.
Ẹ kí ni nǹkan tí ẹ rí nípa àwọn agbègbè? Ṣé gbogbo ẹ̀ ń lọ létò?
Ó ń lọ létòlétò, kò síjà, kò sí kínní. Gbogbo àwọn sójà, àwọn ọlọ́pàá wa, gbogbo wọn wà òkè, everybody wà, aráàlú ò jà, gbogbo á dúró dáadáa.
Àwọn INEC officials, báwo lẹ ṣe rí tí wọ́n ṣe ń ṣiṣẹ́ wọn sí?
Wọ́n ṣiṣẹ́ wọn perfectly tó wà pa. Iṣẹ́ wọn wà òkè because wọn ò yọ wá lẹ́nu, àwa náà ò yọ wọ́n lẹ́nu. Gẹ́gẹ́ bí òfin tíjọba ṣe, oníkálukú dúró lórí òfin yẹn. Bá ṣe wà nìyẹn, kò síjà, kò sí anything.
You can't go there.
Exactly.
Madam.
Ó ní small delay.
Níbo ni ibẹ̀? Okay, the live.
It's
Oh, okay.
Yeah, the last person.
Kilarigbo Live TV.